Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa. Mi kò ní fi ogún kankan sílẹ̀ fún ẹnikẹ́ni láti jogún, Buhari ló sọ bẹ́ẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti sọ pé òun kò ní fi ogún kankan sílẹ̀ fún ẹnikẹ́ni láti jogún àti pé ohun tó jẹ òun lógún jù lọ ni ẹ̀kọ́ fún àwọn ọmọ òun. Buhari sọ eléyìí nígbà tí ó ṣe àbẹ̀wò ìkíni kú ọdún sí Emir ti ìlú Daura, Dr. Faruk Umar Faruk ní láàfin rẹ̀. Nígbà tí ààrẹ sọ̀rọ̀, ó rọ àwọn òbí àti alágbàtọ́ láti ṣe ìtọ́jú àwọn ọmọ wọn kí wọ́n sì fi ìbẹ̀rù Ọlọ́run sí ọkàn wọn, ìbọ̀wọ̀ fún àwọn àgbà àti ìgbé ayé tí ó ní ìtumọ̀ láti lè fún wọn ní ètò ẹ̀kọ́ tó yanrantí. Àwọn ọmọ mi tí mo pé èmi kò ní fi nǹkan kan sílẹ̀ fún ẹnikẹ́ni láti jogún. Ohun tó jẹ mí lógún jù ni láti rí pé àwọn ọmọ mi rí ètò ẹ̀kọ́ tó péye. Àfojúsùn mi ni láti rí pé àwọn ọmọdé rí ìwúlò wọn nígbàkúùgbà tí wọ́n bá ti bá ara wọn. Ààrẹ Buhari ní òun ti sọ fún àwọn ọmọ òun, pàtàkì jùlọ àwọn ọmọbìnrin rẹ̀ pé wọ́n gbogbo gbọ́dọ̀ kàwé jáde fásitì kí wọ́n tó ṣe ìgbéyàwó. Ààrẹ tún wá pè fún pé kí wọ́n máa kọ́ àwọn ọmọ ní ìtàn nítorí tí àwọn ọmọ ò bá mọ ibi tí wọ́n ti wá, ó ní yóò nira fún wọn láti ṣe ojúṣe wọn ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.